Kò sáyè fún Haúsá àti Fúlàní mọ́ nílẹ̀ Yorùbá. Odùduwà! Odùduwà! Ah, ẹ lè sọ̀rọ̀ etí tí mú yín. Odùduwà! Odùduwà!
Ẹni kò ṣiṣẹ́ á máa jalè.
Iṣẹ́ àgbẹ̀ nílé ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Iṣẹ́ kíṣẹ́. Hey! Hey! Hey!
Ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá. Èpè o, èpè o. Lọ́mọ Fúlàní.
Ó yá, ẹgbẹ́ ẹgbọ́, ṣé ẹ máa gba Fúlàní láyè kó máa pa wá? Ṣé ẹ máa gba Fúlàní láyè kó máa pa wá? Ṣé ẹ máa gba Haúsá láyè kó máa pa wá? No more Fúlàní in Yorùbá land. A ò fàyè gba Fúlàní kó máa pa wá. Ẹ má sùn o, ẹ lajú yín sílẹ̀ o. Tó bá ti lọ, ẹ yàbò wọn. Ẹ má yẹ kó tún wá yàbò yín o. Buhari.